Yes, welcome to Light Up Imole. It's another very beautiful day. We've just celebrated Elizabeth. It was beautiful. And the reason we are here today is because we know that you were also there. And then we know that on this program, you set the agenda, we rub minds together, and then together we proffer the way forward. You know that Light Up Imole Day, you can talk to us if your poles are tilting or your cables are sagging. Or better still, we say go to the nearest IBEDC office to you. Our guests already here, ready and hot. And today I'm flying on my both double wings from the onset. And then you know that the way we are now in Nigeria is a Nigeria thing. The light issue is a Nigeria thing. For a while now we'll be talking Nigeria, when we talk light. And thank God that our minister came up to also clear the air and apologize to all of us. So all hands need to be on deck. Remember, the lines will be on the screen. You need to be a part of this program. And then when we reel out the ones you need to send SMS or WhatsApp, please do so. I am Juliet Oshemaya. You're welcome. Over to you now, Rose. How are you?
Ìgbà tá a bá rí nara náà láàárọ̀ ẹni, a kú déédé àsìkò yìí, a kú ojúmọ́. Ìyàwó mi tí múnú mi dùn gbogbo ìgbà, Ọlọ́run ò ní jẹ́ náà ó bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìmọ́lẹ̀dé Light Up gẹ́gẹ́ bá a ṣe é ṣe lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ, a tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa lónìí. Torí ìgbádùn tí làwa fi wà ń bí, torí wípé ìgbádùn tiwa náà Ọlọ́run ò ní í ṣe wá lóníṣẹ́ o lágbára Ọlọ́run. Mo wá kí yín, mo kì í dáadáa lórí ètò lónìí. A pẹ̀kẹ́ lu ọ̀nà oríṣiríṣi, ọ̀nà tí ó ṣe yín láǹfààní. Ẹ mọ̀ pé n tó bá ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọ̀nà wípé ẹ bí náà ó ṣe tàn níyẹ̀wò yín, bí náà ó ṣe tàn lágbègbè yín, bí náà ó ṣe tàn nínú kíchìn yín, tẹ́ẹ̀fì máa ṣẹ́gìrì lè kaná tí náà tàn wọ́n ńlá máa sọ la máa ń béèrè béèrè lọ́wọ́ àwọn àlejò wa lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ. Àwọn ọmọ ìdùnnú yẹn náà tún ti wá dé o, ọmọ aláyọ̀ yẹn, Ọláyínká Adétọ̀nà ló kọ mi. Lónìí inú ìdùnnú yẹn, ẹ̀yin ẹ tá àti mú fóònù yín, ẹ béèrè béèrè, ẹ láǹfààní láti béèrè torí tí kan kò yẹrí, bẹ́ẹ̀ ni bàtà kan ò yẹsẹ̀. Ẹ kú kalẹ̀.
Thank you so very much, Olayinka. And then we need to also tell you that today is a family meeting. So everybody actually needs to be a part of this. So now join us and make welcome our Lori, our first lady, Shitu Ojalape. She's the communication officer for Ogun Region. You're welcome. How are you, baby?
Ẹ ṣeun, àdúpẹ́, ẹ káàbọ̀ sórí ètò Ìmọ̀nàmí.
Ẹ ṣé, ẹ káàbọ̀.
Ẹ kú péjọ mẹ́ta. Adétọ̀nà, ẹ̀yin náà kú kalẹ̀. Mo kí gbogbo àwa tí a wà nínú ilé agbára náà àtàwọn ayàwòrán, ṣùgbọ́n tìfẹ́tìfẹ́ pàápàá jùlọ mo kí gbogbo àwọn oníbàárà IBEDC.
Mo kí yín dáadáa.
Ẹ má bínú, ẹ̀yin náà oníbàárà ni yín, ṣùgbọ́n ó nídìí tó mo ṣe ń kí wọn ní tìfẹ́tìfẹ́ ní tológun tológun, àfi kéèyàn jọsẹ̀ mọ́lẹ̀ kí àwọn oníbàárà lọ́wọ́lọ́wọ́ ní báyìí, torí ní tí wọ́n ń fara wì lọ́wọ́ báyìí kò ń ṣe nǹkan kékeré, bó tiẹ̀ jẹ́ pé àtèmi náà gan-an ó ní bó ṣe tájọ́ ń fara.
Táwa ń fara.
Ọlọ́run ti ẹ̀ ṣeun, ìrò pẹ́ ń da ẹja dànù mọ́ báyìí.
Èmi tí ẹ̀ ti gbọ́n báyìí ní ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ lọ́sẹ̀ kan mọ́ sí freezer, ìdìgbà díẹ̀ díẹ̀ lẹ́yìn ni mo dẹ̀ ó dìgbà tí gbogbo bó ṣe rí náà tó bá ti yí padà.
Tí gbogbo tó rùn lẹ̀ tó bá tán.
Àṣẹ mọ̀ pé àtúndọ́gbọ̀n mi. Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Thank you so very much, Eshe Kabo. Now join us and make welcome. You already seen him, the Oloroko, the Senior Communications Officer for Ogun Region. Today is looking baddest bad. Mr. Ayodeji Bada, you're welcome, sir. How are you doing?
Yeah, Monami.
Uh-oh, good to see you like this.
Good morning. Yeah, we thank God.
Not senatorial.
Good morning.
Ẹ káàbọ̀ sórí ètò.
And I say Thank you.
Àyọ̀ǹgẹ̀ ni Àyọ̀ǹgẹ̀.
And I say good morning to all our esteemed customers out there. Thank you for your support. Thank you for your cooperation. Thank you for always being there. We appreciate you and we say thank you. I want to wish all the Egba people happy Lisabi Day that was celebrated. The grand finale was last Saturday. It was wonderful and colorful. As with things of celebration will never cease in our homes and lives in the mighty name of God.
Amen.
So you're
Amen.
Ó sì wà lára.
welcome to Light Up.
Lísàbí sì wà lára.
Thank you.
Ẹgbàá méjì ò jára wọn ní.
Àṣetì bá wa.
Bí kìíní bá sọ pé báyìí sí, bí kìíní àmọ́ sọ pé báyìí wọ́n bá wà.
Bàbá wa.
Thank you. And same to you. All right. So, it's getting better. Let's start on that foot. We've been talking like, electricity has become a world issue with all of the things that's been happening. But I'm glad that from our own end, it does look like Nobody's actually sleeping on their eyes.
No.
Work has been ongoing. Can we talk about it? Where are we now? And then what should your customers be expecting? We, your customers. Thank you.
Okay, thank you very much, Monami. The beautiful thing is that, like I said, we as a distribution company, we are also the collection agent for other members of the electricity value chain. And there are limitations to whatever it is that we can do towards whatever is happening in the sector.
That you can do.
But as it is, thank God for the minister that shed more light on the supply challenges, and everybody is just, that is, everybody is holding, everybody is accountable for what is happening. And I'm very sure very soon, just like the minister promised, that all those things will be a thing of the past, our supply will improve. But likewise, as a distribution company, we have also the little allocation we are getting, that's why we are breaking down most of our feeders into smaller units so that at least we will be able to push energy to everybody. Likewise, as we have the mandate to prioritize customers on band A. That likewise, we also prioritize some of our customers on B, C, D, and E, so that at least supply will get to everybody in a day. Even though as the situation is now, Band A are not even enjoying Band A supply, because we have to cut everything short so that everybody will have a piece of the cake.
A piece of the pie.
So indirectly, we want to appreciate all our customers for their understanding, especially during this critical period. More so, I want to appeal to all our customers because the rate of vandalism during this era is becoming rampant. Vandals are using the opportunity of the supply station to vandalize transformer substation, not only cutting away cables, but vandalizing transformers here and there. I'm very sure very soon now these whole blackout thing will be a thing of the past. But it is not going to be wise that when the supply are now there, then the transformer to feed our customers will no longer be available. That is why we are appealing, please let us join us in protecting all our installations around you. And finally, I want to appeal to all our customers once again, please, everybody is aggressive in this country now. Everybody is angry with each other. So we want to appeal, please, let us always follow the normal protocol. Don't let us pass all our aggression on IBEDC officials. Because we've noticed that everybody is just passing the aggression on our officials anytime they are carrying out their official duties.
Because you interface.
Because we interface. But now that this challenge we have now is not the problem of IBEDC, it's a national issue which is being sorted out by the federal government. And so we want to appeal, whatever anger you might have, walk into any of our offices, let us sit down together, let's dialogue, let's discuss, and we will find a lasting solution to all this problem. Please stop harassing, beating, intimidating all our officials when they are carrying out their job. Feel free to walk into our office and report any erring officer, which you know IBEDC will not cover up any atrocity or staff insulting customers. So as we are respecting you, let it be reciprocal. You can respect our officials when they come around to your place.
Thank you so very, very much, Elaine.
Dà fún mórí ni gbà fún gbàdà. Bó ṣe jẹ́ wípé akitiyan, ìgbìyànjú, ẹ̀dìẹ̀ ńláàgùn, ìyá rẹ̀ ni òjì á mọ̀. Ẹ dákun, ó ṣe kókó fáwọn èèyàn wa láti mọ̀ wípé àwọn iléeṣẹ́ káàkiri káàkiri wọ́n ń gbìyànjú, pàápàá jùlọ ìpínlẹ̀ Ògùn tá a wà yìí. Nínú ìgbìyànjú yẹn làwa náà wá tún fẹ́ mọ̀, àwọn oníbàárà báyìí làwa fẹ́ mọ̀ wípé akitiyan yẹn, torí ìpàdé mọ̀lẹ́bí ó yẹ ká sọ̀rọ̀ kó sì yé wa dáadáa, ibo la bá dé lérí ọ̀rọ̀ ìpínnáká.
Then,
Ẹ ṣeun. Ọláyínká, ọ̀rọ̀ kan wà tá a máa ń sábà ń sọ. A máa ń ní ẹni tó bá ṣe ń di pẹpẹ, kó jẹ́ ń di pẹpẹ.
Ó yẹ kó jẹ́ ń di pẹpẹ.
Lọ́wọ́lọ́wọ́ bá àwọn oníbàárà ti ń jẹ pẹpẹ gangan.
Pẹpẹ tí ń di jíjẹ.
Pẹpẹ tí ń di jíjẹ, òun ló wá sún wa dé ibi tá a wà báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò wá yẹ kí oníbàárà máa lérò wípé kò ń ṣe ẹ̀bi tàwọn, ẹ̀bi àwọn apínnáká ni. Ẹ̀bi tí ẹ̀bi tiwa náà ni. Ìdí rèé, nígbà táwa ń jẹ pẹpẹ, táwọn oníbàárà ń jẹ pẹpẹ, àwọn òṣìṣẹ́ à ń bá wa dọ́gbọ́n sí náà ni pé wọ́n ní 2,000 làwọn nílé ní ẹgbàá bẹ́ẹ̀, wọ́n ní 3 ẹgbàá bẹ́ẹ̀ náà. Ẹ ti rí pé àjọṣe wa náà ló sún wa débi tá a wà, ètò á di pé aṣọ ò bá ọmọ yẹn mọ́.
Ọmọ yẹn mọ́.
Lọ́wọ́lọ́wọ́ báyìí gbogbo àná láti mọ̀ pé à ń kò ní káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ọgbọ́gbọ́n akitiyan Tí IBEDC ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé ṣe tí ọ̀rọ̀ ọgbọ́n yẹn gan bí ìgbà tó jẹ́ pé ṣe là ń wá bẹ́ni mẹ́ta ṣe máa dúró méjì méjì ni. Ẹ mọ̀ pé kò sí bá ṣe fẹ́ ṣe tó máa dọ́gba náà. Ẹnìkan pè wọlé, ó ní pé òun ń wo ilé kan lọ́ọ̀kan, àwọn máa ń sábà níná band A. Ṣe rí àwọn band A gan, àwọn gan ti ń kégbe báyìí. Ẹ máa wo band A tó jẹ́ pé náà wákàtí 6 ló ní, wákàtí 10 ní band A tó sọ pé dandan àwọn ní ká rí dájú pé à ń fún níná, pé ìgbà ní iná bíntín tó wọlé kò lè kárí gbogbo ìlú. Wọn ní ẹ tó bá ti kárí band A, èyí tó bá ṣẹ́kù ẹ̀pìn. Àwọn tó ní kó kárí wọn gan wákàtí 6 náà ṣe rí i pé gbogbo ẹ̀gan kò dọ́gba mọ́. A wá ń fi àkókò ìrọ̀ àwọn oníbàárà, a mọ̀ pé ìkanra ti wà níta. Ọ̀rẹ́ mi kan á ní ara ń kan Gaza, gbogbo wa ara ń kan, bára ṣe ń kan yín ara ń kẹ̀mí náà. Òun la wá ń sọ pé ẹ jẹ́ àjọdọ́gbọ́n sí i, ẹ má jẹ́ àtúnfìyà méjì jẹra wa. Ó ṣeé ṣe kémi òṣìṣẹ́ IBEDC kí n délé yín kí n fi kanra bá yín sọ̀rọ̀. Ẹ ní ẹ̀tọ́ láti record mi kalẹ̀, kẹ́ gbórúkọ mi kalẹ̀ pé ẹ̀ẹ́n ìwọ torí training tán fún wa lọ́fíìsì kan nìyẹn, ìwọ wá hùwà ìbàjẹ́ níbí, ẹ̀yin ẹ record ẹ̀, ẹ wá fi ẹ̀rí yẹn hàn, kẹ́ wá fi ẹjọ́ ẹ̀sùn níbi iṣẹ́, torí àní fẹ́ kó jẹ́ pé ṣe lẹ́yìn máa tún yọ̀ kúkú sí, kó wá jẹ́ pé ẹ̀yin tẹ́ ní ààrẹ lẹ̀ máa padà di ẹlẹ́bi.
Ẹbí.
Ó bá wá jẹ́ pé ẹ̀yin lẹ wá fẹ́ decide pé ẹ fẹ́ fi ìkanra mú wa, ṣé ẹ ti mọ̀ wípé ẹni tó bá najá ọba, ọba gangan ló ń gbèrò láti nà. Ọwọ́ líle bẹ́ẹ̀ la fi máa mú ẹni tó ṣòro ẹ̀, a máa kúkú fi wé pé ọba gangan ló mú ẹ̀ hàn. Ẹ̀ ti mọ̀ pé orú ẹni bẹ́ẹ̀ àti dandan kó rí ẹ̀wọ̀n he, a máa pàdé wọn ni, a máa jọ dé kóòtù ni. Nítorí ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó di pé ara kò síná ó ń kan wá ká tó wá gbabẹ̀ délé ẹjọ́. Ìkan tí mo tún fẹ́ kà yàbàrá mẹ́rin o, bá a ṣe ń sọ tẹ́yìn ń gbọ́ yìí, àwọn kọ̀lọ̀rọ̀ sí náà ń gbọ́, wọ́n ti ní àkùkù sí náà ń lù káwọn bọ́ sí di wọ́n ló ṣe jẹ́ wà transformer nìkan náà ń yọ. Ṣé àwọn tó ń yọ ní rélùwé? Kódà ní àdúgbò mi gan, wọ́n ṣẹ̀fù wọnú ọgbà kan, wọ́n yọ irin satellite dish lọ. Ẹlòmíì gan irin tó fi ń yan súyà wọ́n yọ lọ. Ṣé tí mo pé gbogbo bí wọ́n ti rìnrìn ni wọ́n ti ń yọ. Ẹ wá dàpọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀. Bó jẹ́ ní transformer ní, jẹ́ ká jọ dáàbò bò lásìkò tí iná ò tí ì pè é báyìí. Ẹ kó máa di pé ọbẹ̀ jiná ẹ̀bà là ń wá ká. Tán bá dọ́dọ̀ yín tán náà fẹ́ jáná, á jẹ́ pé ẹ̀sánwó náà ni o. Ẹ jẹ́ kí wọ́n jà torí ẹ̀sánwó náà ni. Ẹ mọ̀ pé àìsanwó náà yẹn náà ló bá wa dé bí báyìí. Ṣùgbọ́n tẹ́ bá wá ní ẹ̀rí dájú pé ẹ̀yin ń sanwó ná, wọ́n dẹ̀ kọ̀ láti gbọ́ sí yín lẹ́nu. Ẹ̀yin ẹlẹ́rìí délé iṣẹ́, ẹnìkan ṣáà ló rán wọn wá kán wá jáná, kò nílò pé kẹ́ ẹ̀ na ọmọ tí wọ́n ránṣẹ́ wá. Ẹni tó ránṣẹ́ wá gangan ni kẹ́ ẹ wá dojúkọ nílé iṣẹ́ pé kí ló dé tẹ́ ẹ ní kan wá jáná lé mi láì ṣe pé mi ò sanwó. Àwọn kan wà wákàtí náà fi ń kaná, a kì í fi wákàtí ka iná tẹ́ ẹ lò ó. Ó ṣeé ṣe kó jẹ́ pé iná 30 ìṣẹ́jú lẹ ní lọ́dọ̀ yín, kó wá jẹ́ pé ẹ ti lo iye iná 5,000. Ẹlòmíà ni wọ́n múná wá 30 ìṣẹ́jú nínú oṣù, wọ́n dẹ̀ mú bíìlì 5,000 wá. Orú àdúgbò bẹ́ẹ̀ yẹn gan, torí gbèǹdéke wà lórí bíìlì tá a lè fún yín ni o. Ó ṣeé ṣe kó jẹ́ pé iná tẹ́ ẹ lò gan kọjá iná 5,000 tó mú wá fún yín, ṣùgbọ́n gbà tán ti ní àlé bíìlì yín ju iye báyìí lọ, ló fi jẹ́ pé ibẹ̀ náà ni wọ́n bíìlì. Ẹ jọ̀ọ́, ẹ gbìyànjú, ṣùgbọ́n tẹ́ bá nípèníjà pẹ̀lú bíìlì yín, ẹ yọjú sí business manager agbègbè yín, ẹ ní pé wá báwo lọ̀rọ̀ bíìlì ṣe jẹ́, kí wọ́n ṣàlàyé ẹ̀ fún yín.
Tó fi hàn wípé a kì í tẹnu ọlọ́kùnrùn mu ògùn, ẹnu ẹni la fi kọ méje.
Bẹ́ẹ̀ni, la fi ń kọ méje.
Thank you very much. Ẹnu ẹni ló fi kọ méje. Before, while we were coming, we were saying something that the way Nigeria is now, if you are standing and you are not so conscious of yourself, you can be carried away. So you just find out that somebody already
Exactly.
Stole you.
You have been stolen. Now, I like what one of Ojuolape's story. Tí
Tán yọ irin súyà,
no, ọbẹ̀ ti jin
ọbẹ̀.
Ọbẹ̀ jiná, ẹ̀bà ló kù.
ló kù. Now, because you mentioned the issue of vandalism, we actually need to talk about it. It's terrible.
It's terrible.
Now we are all hands are on deck. Advocacy groups, they are talking. Whoever has any mouth, whatever, everybody is working. And then some people are around the corner utilizing the opportunity to cut away equipment, infrastructures that we will need to enjoy electricity when all of these things become history.
Yes.
I also know that some time ago you had this collaboration with security agents.
Yeah, we see
That collaboration, is it still on? And then if you say see something, say something, and then with rewards, is it still on? Because I think that we need to go back there so that people begin to know that it is not business as usual. You cannot just come and throw a whole community. Imagine bringing a whole Hilux, Ayab, what do you call it?
Ayab.
Ayab, to cast away her whole transformer.
Transformer.
Let's talk about it.
Yeah, well, that is sincerely, just like you mentioned the example, when we are saying it, a lot of people believe probably we are always joking on this program, we are just trying to make mouth. But it is not people, something that is happening.
Ẹni tó kàn ló mọ̀.
Thank God for the vigilance of the people around the Ijebu axis. I don't want to mention, thanks for their vigilance. If not, the transformer would have been the end of story.
Would have been gone.
Because they brought the Ayab to, and I'm very sure it's not going to be one transformer they are going to carry, maybe probably 3 or 4 within the same company. But because of their vigilance, these people don't look like IBEDC officials, and we didn't invite anybody to come around to see that.
To come out.
They came out and they flee. If they had not done that, they will be out, and some people will be saying it is IBEDC people that came to steal it.
That came to remove.
We are right, they are looking at them when they were doing it and nobody challenged them. So we need to be vigilant. We still have relationship with all security agencies.
Okay.
But they are always saying they don't have enough manpower to be watching all our installation.
To man all of the installation.
It is not so, but they will always patrol. But God forbid, if somebody that is watching you when you are unaware, definitely you won't know where they will come up from. As the security people are going upstream, they come downstream to perpetrate their havoc. That's why we need the support of everybody. So that when the security people are, by the time they are coming back, definitely we'll pin them down, and you call them, they'll come around and they'll put a stop to this. So it is a collective responsibility of every one of us to ensure that we protect all this installation so that when the supply improves, we won't be in darkness again.
Thank you so very much.
Ó ṣe pàtàkì. Ẹ dákun ní pápápá, àwọn alọ́kólóhunkígbe, torí àwọn kan tiẹ̀ ti wà, wọ́n ti ní irinṣẹ́ tó jẹ́ pé wọ́n fi ń túbòtù, wọ́n mọ̀ọ́mọ̀ lọ ra irinṣẹ́, olè ni wọ́n. Ṣùgbọ́n irinṣẹ́ tí wọ́n wá rà, wọ́n rà nítorí kan lè fi túná ṣe, wọ́n fi ń ba iná jẹ́ ni. Ẹ àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, ẹ bá mẹ́nu bà bó ṣe lè jẹ́ kó lè di rọrùn láti gba prepaid meter.
Nígbà tẹ̀sí ní pápá àfi kí n mẹ́nu gẹ́gẹ́ ń bẹ̀rẹ̀ látòrí mítà. Ọ̀rọ̀ àti gba mítà kò ń ṣe tó le rárá. Kódà àti orí ẹ̀rọ ayélujára lóníkálukú tiẹ̀ ti ń ṣe báyìí. Kò di pé ọ̀kan ń kówó fún yín, ẹ má kówó fún yàn kó má bàa di pé owó yín bá bàzá lọ. Tẹ́ bá ti lọ sórí msms.ibedc.com, gbogbo ìlànà yẹn ló wà níbẹ̀. Gbogbo àlà ń lo fóònù tó ṣe lu jára káàkiri ayé báyìí. Ẹ tẹ gbogbo, kódà kó jẹ́ pé gbogbo ẹ̀gbọ́n òye yín, ẹ yọjú sí customer care kí wọ́n ṣàlàyé fún yín pé báyìí ní kẹ́ ṣe ṣe, báyìí ní kẹ́ ṣe ṣe. Ìjọ wo lẹnìkan dọ́fíìsì tó ní òun fẹ́ kówó mítà lẹ́ni ẹ̀ ń má kówó fún mi, ó bá tẹ̀ lórí kọ̀ǹpútà ni ó yá, ẹ fúnra yín tẹ owó yín wọlé, kò sí pé wọ́n ń kówó fún yàn. Ọ̀fẹ́ mítà ọ̀fẹ́ ó wà lóòótọ́, ṣùgbọ́n a ti ní àwọn tí wọ́n ń kó mítà ọ̀fẹ́ fún àwọn band A, band B ni wọ́n ṣì ń pín fún lọ́wọ́ báyìí. Tó bá ti kárí àbọ̀ sórí band C, ṣùgbọ́n kò dìgbà pé ẹ máa dúró, ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ tí kò sí ẹ̀ sí band A, ẹ̀ sí band B, orú ẹni bẹ́ẹ̀ sì lè gba ìta ń pè ní máàpù tó jẹ́ pé ẹ máa fowó gbà, wọ́n á máa fún yín, wọ́n á máa dáwọ́ yín padà fún yín, wọ́n á fi máa fún yín ní iná ní wẹ́rẹ́dìwẹ́rẹ́. Ẹ lórí ọ̀rọ̀ àwọn alọ́kóhun lóhun kígbe, kódà àwọn oníbàárà fúnra wa ń gbà mí gan, a kì í mọ̀ pa gangan la lọ kó lóhun kígbe.
Inú kígbe tá lọ nírinṣẹ́.
Ẹlòmíì fúnra ẹ̀ tọwọ́ bọ mítà inú ilé ẹ̀, ẹlòmíì pẹlẹ tíṣànù kò bá òun dọ́gbọ́n sí i lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn náà ni a máa ń rí. A dẹ̀ ti ń gbọ́n bì kan gan pàápàá pé àwọn community leader ń gbà mí gan wọ́n ń dáwọ́ pọ̀ mọ́ àwọn alọ́kólóhun kígbe láti ṣòro nǹkan báyìí. Ẹ̀dẹ̀ tí mo pẹ́ ẹjọ́ dówó community tẹjọ́ rà á ni nígbà tó ń dọ́wọ́ rà á ní community leader míì tí ń wo bóun ṣe máa dọ́gbọ́n jí èyí tí wọ́n ń rà. Láṣẹ ní pé ojú lalákàn fi ń ṣọ́rí, kò sí ẹni tí gbogbo wa lè fọkàn tọ́ báyìí, ṣùgbọ́n ẹ jẹ́ ká múra sí i kí a ṣọ́ gbogbo àwọn ẹ̀wọ̀n nǹkan irinṣẹ́ wa tá a fi ń gba náà kó má bàa di pé iná dé kò wá síná.
Kò ní sí tá a fẹ́ lò.
Thank you very much.
Ẹ ṣeun.
Ọbẹ̀ Adé kò sẹ́bà. So quickly, let's quickly, are there consequences? I mean, for anyone that is caught?
Yeah, there are consequences.
Okay, what are the consequences?
Well, presently we have a lot of vandals that are in prison. We have some trials that are still ongoing. You know, until when the judge pronounce them guilty before you can say they are still suspects. But we still have a lot of culprits that are in the prison that have been sentenced already. We have some that are ongoing, and the jail time is between 5 to 14 years. So definitely, that is why we are appealing. It is not something IBEDC can do on their own, but we need the support of and cooperation of everybody. So that if most communities can also get these solar cameras around their substation and put all the solar lights there, so that everybody will always see there. That's why we are always appealing to communities. Let us desist from using blocks. Rather than that, let us use mesh wire around so that you can see day or night.
So that you can see it.
When the lights are there, you will see. And thank God for all the technology advancement we are having. There are a lot of cameras that can be used that are motion sensors. Any sound, anything, they will capture it. And those that are, you know, but it's not everybody that are entitled to have that. It's just maybe the major security people within the community that will have access to it. So that when there are issues, they know what to do.
Thank you so very much. And I also like to make you understand that there is need for you to say something when you see something. Because that person you're overlooking, you're turning the blind eye. You may be paying for that person's energy when you do not say something.
Bẹ́ẹ̀ni.
So there is need for you to say something.
Tó o bá rí kó o sọ.
When you see something, you say something.
Ẹ dákun, ní pápápá, ǹjẹ́ a ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tá a lè fi pè tàbí a lè tẹ àtẹ̀jíṣẹ́ tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ wípé a rí àwọn kan?
Ẹ jẹ́ n pè nọ́mbà yìí fún yín: 09035397337. Tẹ́ bá rẹ́ni tó wá sí di transformer yín tó sọ pé àwọn fẹ́ wá ṣiṣẹ́ ńbẹ̀, pé nọ́mbà yẹn kẹ́ ẹ níṣẹ́ lóòótọ́ ni wọ́n rán yàn wá ṣiṣẹ́ níbẹ̀. Bàbá dẹ̀ ti ń rí i pé wọ́n ṣiṣẹ́, wọn ò mú káàdì ìdánimọ̀, irọ́ ni wọ́n ń pa. Ẹ̀fọ́lọ́pàá mú wọn, bó bá jẹ́ àwọn èèyàn wa ni àwa béèrè wọn ń bẹ̀.
Ẹ lọ gba àwọn fúnra yín.
Thank you so very much. This is how we're wrapping today, but I would like you to know that this conversation continues on all of the social media handles of the IBEDC. You can send SMS to the numbers she just called or WhatsApp. You can call 0700 123 9999. That's the customer care line. You can also send me SMS or WhatsApp at 080 666 51743. I am Juliet Oshimaye. Keep it locked with us again, same time next week on Light Up Imolede.
Ọláyínká Adétọ̀nà ló kọ mi. Ẹ má jẹ́ àṣeré iná o, eré iná ò dáa o. Ká sá pátápátá fún un tó bá ti jẹ mọ́ná, àní gan mọ́ná, ó dọjọ́ mẹ́jọ.
Look, wetin you dey do there?
I wan
You wan do wetin? Shey you don forget wetin happen to your friend wey climb electricity pole last week?
Nothing dey happen. No be today I don dey do this job. Even sef, life na part of my body. Even life no dey.
Hey, something fit happen and you dey play with fire. You say I wan burn like small fish. Oya, come down now, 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 now.
Oh, Baba, this na bad business o.
I say come down. If anything happen to your life, go call IBEDC make dem fix am for you. No be this kangaroo go come fix am. See, I go report you to police. Oya, carry una ladder comot for here.
Baba Wire, na true you talk o. My people, life no get duplicate. Stay away from all electrical installations, cables, substations and all transformers. Do not build under power lines. Do not ask non-IBEDC technicians to reconnect, maintain or repair.